Oyún oṣù 7 ló wà níkùn lọ́ọ̀yà Ọmọbọ́láńlé tọ́lọ́pàá yìnbọn pa lọ́jọ́ Kérésì. Omi ló dànù àgbẹ̀ ò fọ́. Ọ̀rọ̀ ìtùnú táwọn Yorùbá fi máa ń tu ẹni tọ́fọ̀ ṣẹ̀ nínú yìí kò wọlé nínú ọ̀rọ̀ tí abilékọ Ọmọbọ́láńlé Raheem, agbẹjọ́rò ẹni ọdún 41 tọ́lọ́pàá ASP Drambi Vandi fìbọn dá ẹ̀mí ẹ̀ légbodò lọ́jọ́ ọdún Kérésì làjàá nípìnlẹ̀ Èkó. Àtomi àtagbè ló ṣègbè, kò sì dájú pé ìbànújẹ́ ńlá àti ọgbẹ́ ọkàn tí ikú náà fà fún ọkọ rẹ̀ àtàwọn mọ̀lẹ́bí ẹ̀ yóò lọ bọ̀rọ̀ látàrí bí wọ́n ṣe ní oyún oṣù 7 ló wà lára obìnrin arẹwà náà, tí ikú gbígbóná yìí sì ti fòpin sí ìrètí obìnrin yìí láti bímọ lé ọmọ kan ṣoṣo tó ní. Nínú ọ̀rọ̀ ìdárò tí ọkọ olóògbé náà, Ọ̀gbẹ́ni Gbẹ́ngà Raheem, sọ nígbà táwọn olùbánikẹ́dùn ya lọ kí i nílé wọn tó wà lágbègbè Àjàá lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 26 oṣù kejìlá yìí, tí í ṣe ọjọ́ kejì ìṣẹ̀lẹ̀ aburú ọ̀hún, níṣẹ́ lọkùnrin náà ń da omi lójú ṣùrùṣùrù pẹ̀lú ẹkún àsunwà bó ṣe ń ṣàlàyé ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ọkọ olóògbé náà sọ pé láàárọ̀ ọjọ́ Kérésì náà, ṣọ́ọ̀ṣì làwọn lọ jọ́sìn, òun, ìyàwó òun àtàwọn ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò tí wọ́n wá lọ́lùdé lọ́dọ̀ àwọn. Ó ní Ìkòyí ní ṣọ́ọ̀ṣì táwọn máa ń lọ wà, ṣùgbọ́n nítorí ètò kan tó ń lọ lọ́wọ́ níbẹ̀ làwọn ṣe pinnu pé káwọn kúkú jọ́sìn ní ṣọ́ọ̀ṣì míì tó wà nítòsí, pàápàá nígbà táwọn tún lálejò. Ó ní báwọn ṣe ń darí bọ̀ láti ṣọ́ọ̀ṣì níyàwó òun sọ pé káwọn kúkú yà nílé ìtajà ìgbàlódé kan kí wọ́n ra àwọn ẹ̀bùn àti oúnjẹ táwọn máa fi gbádùn ọdún. Èyí làwọn fi lọ sí supamákẹ́ẹ̀tì kan, Alibabs, tó wà nítòsí ẹ́stéètì Abraham Adesanya. Wọ́n ra áìsìkìrìmù níbẹ̀. Báwọn sì ṣe kúrò níbẹ̀ làwọn tún dúró nílé oúnjẹ Domino Pizza tó wà ní ẹ́stéètì Thomas. Ibẹ̀ ló làwọn ti jẹ písà tí kálukú sì mú áìsìkìrìmù wọn. Lẹ́yìn náà a kọrí sí ọ̀nà Àjàá ká lè lọ́ọ́ ṣe U-turn lábẹ́ bíríìjì ká sì padà sí àdúgbò Abraham Adesanya. Abẹ́ bíríìjì yẹn la ti kan àwọn ọlọ́pàá tí wọ́n ń dá ọkọ̀ dúró. Nígbà tá a dé ọ̀dọ̀ wọn, wọ́n ní ká páàkì. Bá a ṣe fẹ́ páàkì, a kàn gbúròó ìbọn làù lójijì láyìíká wa ní lápá ilẹ̀kùn ibi tíyàwó mi jókòó sí. Rírí tí mo máa rí, níṣẹ́ lẹ̀jẹ̀ ń tú jáde kọ̀ọ̀kọ̀ọ́ bí omi láti gbáàyà ìyàwó mi. Ìbọn ti bà á nígbàyà. Ha! Mo bẹ́ jáde, àbúrò ìyàwó mi náà sáré jáde, èmi ń sáré du ìyàwó mi. Àbúrò ìyàwó mi lọ bu ọlọ́pàá yẹn láṣọ so. Ọlọ́pàá yẹn tún fìbọn halẹ̀ mọ́ ọ, ó dojú ìbọn kọ òun náà, ṣùgbọ́n obìnrin yẹn ò fi láṣọ sílẹ̀, ó rántó mọ́ ọ. Èmi sì ń sáré wo ibi tí mo lè gbéyàwó mi lọ. Mo rí i pé kò lè mí dáadáa mọ́. Gbogbo bó ṣe ń tiraka láti mí, níṣẹ́ lẹ̀jẹ̀ ń tú jáde. Bẹ́ẹ̀ ni mo bẹ àwọn èèyàn kí wọ́n ràn mí lọ́wọ́. Lásìkò yẹn, àbúrò ìyàwó mi ti fipá wọ́ ọlọ́pàá yẹn sínú mọ́tò pé àfi kó yanjú ọ̀ràn tó dá ni mo bá wa ọkọ̀. Ọkọ̀ àwọn ọlọ́pàá náà tẹ̀lé wa. Èmi àti ọlọ́pàá tó yìnbọn la wà níwájú. A súré gbé e lọ sọ́sibítù kan nítòsí. Nígbà tá a rí i pé agbára àwọn yẹn ò ká, mo tún sáré gbé e lọ sọ́sibítù Grandville. Ibẹ̀ ni wọ́n ti sọ fún wa pé ìyàwó mi ti kú. Orí mi fò lọ́ọ́ fẹ́. Àwọn ọlọ́pàá gbé òkú ẹ̀, wọ́n gbé e sínú mọ́tò wọn. Wọ́n ní kí n tẹ̀lé àwọn, ṣùgbọ́n mi ò lè fàwọn ọmọ mi sílẹ̀ torí mi ò mọ ibi táwọn ọmọ mi wà ní gbogbo àsìkò yẹn. A ti já wọn jù síbì kan ní Àgọ́dọ̀. Mo béèrè pé àwọn ọmọ mi ń kọ́, kò sẹ́ni tó lè fún mi lésì. Lẹ́yìn èyí làwọn ọ̀rẹ́ tí mo pè lórí aago dé ni mo bá darí sí tẹ̀sán Àjúwèé, ṣùgbọ́n wọ́n ti gbé ìyàwó mi lọ sí mọ́ṣúárì ọsibítù ìjọba kan nígboro, gẹ́gẹ́ bí baálé ilé náà ṣe wí. Aláròye gbọ́ pé akẹ́kọ̀ọ́ gboyè nínú ìmọ̀ òfin láti Fásitì Ọlábísí Ọ̀nàbànjọ tó wà lágọ̀ọ́-ìwòye ìpínlẹ̀ Ògùn lolóògbé yìí. Àìpẹ́ yìí ló tún fi ìmọ̀ òfin nípa dúkìá bíi ilé àti ilẹ̀ kún iṣẹ́ rẹ̀. Obìnrin yìí ni ọ̀gá àgbà iléeṣẹ́ Crowstone Homes, ó sì tún jẹ́ ọ̀kan lára àwọn olùdásílẹ̀ City Building. Okòòwò títa ilé àti ilẹ̀ làwọn iléeṣẹ́ méjèèjì yìí ń ṣe. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin ti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ti mú ọlọ́pàá tó ti lo ọdún 33 lẹ́nu iṣẹ́ ọba yìí ṣaháàmọ́ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ní Pàǹtí, Yábà, níbi tí wọ́n ti ń ṣèwádìí lẹ́kùn-ún-rẹ́rẹ́ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Tẹ̀sán ọlọ́pàá tó wà ní Àjíwẹ̀ ní Ajah láfúrásì náà ti ń bá wọn ṣiṣẹ́.
Látìgbà tí ìjàm̀bá náà ti wáyé làwọn èèyàn pàtàkì pàtàkì láwùjọ ti kọ̀rọ̀ ojú sí aburú náà. Ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá ilé wa, IGP Alkali Baba, ti sọ̀rọ̀ nínú àtẹ̀jáde kan pé ìwà tí kò bá ìlànà iṣẹ́ agbófinró mu níṣẹ̀lẹ̀ ọ̀hún. Ó ní kì í ṣe páwọn máa ṣèwádìí nìkan ni. Ó lóun tún ti pàṣẹ pé kíwádìí náà jẹ́ kánmọ́kánmọ́ torí ìgbóná gbooru làá jókòó ọ̀pọ̀lọ́, kí ìdájọ́ òdodo lè tètè wáyé lórí ọ̀rọ̀ ọ̀hún. Bákan náà ni gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Olúṣọlá Sanwó-Olú sọ nínú àtẹ̀jáde kan tí akọ̀wé ìròyìn rẹ̀ Gbóyèga Akọsílẹ̀ fi léde lọ́jọ́ Ajé Monde pé ẹ̀dùn ọkàn gidi ni ìṣẹ̀lẹ̀ náà jẹ́ fóun. Ó ní eléyìí kì í ṣe nǹkan táwọn máa daṣọ bò lórí rárá, àwọn ò sì ní í fi falẹ̀. Idà òfin gbọ́dọ̀ gé ìka tó bá ṣẹ̀ lórí ọ̀rọ̀ náà ni. Ó ní gbogbo agbára àti àṣẹ tíjọba Èkó ní làwọn máa lò láti fìdí ìdájọ́ òdodo múlẹ̀. Ó sì bá àwọn mọ̀lẹ́bí tọ́rọ̀ náà kàn kẹ́dùn. Bákan náà ni Sanwó-Olú kọ sójú òpó Instagram rẹ̀ pé mo ti bá ọkọ olóògbé Gbẹ̀ngà Rahim sọ̀rọ̀, mo sì bá àbúrò olóògbé náà sọ̀rọ̀ láṣàálẹ̀ yìí. Mo bá wọn kẹ́dùn àdánù burúkú yìí, mo fi dá wọn lójú pé ìjọba Èkó máa ṣe gbogbo ohun tó wà lábẹ́ agbára wọn lórí ọ̀rọ̀ náà, a ò sì ní í jẹ́ kó pẹ́. Kọ́lọ́run tẹ́ olóògbé sáfẹ́fẹ́ rere. Olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party Atiku Abubakar kọ ọ̀rọ̀ tirẹ̀ sójú òpó ayélujára Facebook rẹ̀. Ó ní mo dẹ́bi fún bí wọ́n ṣe ní ọlọ́pàá kan yìnbọn pa Bọ́láńlé Raheem. Ìṣẹ̀lẹ̀ tó gbomi lójú ẹni gbáà lèyí. Èyí tó tún ṣẹlẹ̀ yìí jẹ́ ká rí ìdí tó fi yẹ ká ṣàtúntò sí iléeṣẹ́ ọlọ́pàá ilé wa, ká lè yọ àwọn kọ̀ǹda inú ìrẹsì àárín àwọn agbófinró kúrò, kí iléeṣẹ́ ọlọ́pàá ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ìlànà iṣẹ́ rere wọn. Mo rọ àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá láti má ṣe jáfara lórí ọ̀rọ̀ yìí o, torí bí èèyàn bá pẹ́ lórí mi, èèṣìnkéèṣìn ní báni níbẹ̀ o. Ẹ jẹ́ kéyìí jẹ́ àríkọ́gbọ́n fáwọn tí wọ́n ń yìnbọn làùlàù kiri sáràlú láàrin àwọn agbófinró o. Bẹ́ẹ̀ làtìkù wí. Bẹ́ẹ̀ lọ̀pọ̀ àwọn èèyàn ńláńlá ń ṣèdárò lórí ìṣẹ̀lẹ̀ yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.